Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kó bá a ní last election, ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́, ẹ kó wa sí wàhálà, ẹ wá lọ lọ́jà obìnrin sọ́tẹ́ẹ̀lì. Ṣé ẹ ní solution? Àníṣe legacy, béèrè lọ́wọ́ ọ̀gá ẹ pé dáadáa wo lòun ṣe fẹ́mi, èmi ṣe dáadáa tí ò ló ń kà fún. Ó ní ẹ fẹ́ sàtọ́gà ẹgbà lọ́wọ́ mi. Mi ò mọ ibi tó kó àwọn tó kù sí mi, màá tó fún bọ̀, mo sì mọ méjì, mo máa tó gba méjèèjì yẹn. Lọ́dún yẹn lọ́rùn, national secretary l'Abuja, Àdóyàrò, àbádòyàrò kan ló kan ni mo kọ́ ní kó ẹ̀sùn kan lọ́wọ́ ẹ̀, ó wá ní kébì gbé lọ. Ọmọ ìyá, ìdààmú tó bá mi lórí mọ́tò tí mo sọ yìí lágbára gan. Tàbá gbé mọ́tò d'Àbújá ní Àdóyàrò bá ní òun fẹ́ mọ́tò tó gbé wa. N bá ní kẹ́ni tó gbé lọ́ máa gbé bọ̀, báwọn custom ṣe gba mọ́tò lọ́nà nìyẹn. Mo ní láti lọ ra Sienna mi, mo gbé lọ fún Àdóyàrò. Àdìbòye mi ni mo ṣe dáadáa, bẹ́ẹ̀ ìlẹ́sà burú àjọṣojú wa ti bẹ̀rẹ̀. I have my evidence. Sórí torchlight yẹn àmọ́jọ́ tán, èmi á máa tán tèmi báyìí, ìwọ náà á tán tiẹ̀, àwa wo torchlight tí bátìrì yẹn máa kú. Mi ò tí ì dé rárá lórí dáadáa tèmi ṣe sọ́gà tiẹ̀, àtàbúrú tó ń ṣe sẹ́mi padà. Mo tún ránṣẹ́ fẹ́ǹsà kan bíi blue colour báyìí tá a gbé lọ lọ́jọ́ yẹn. Ẹ mọ̀ pé mi ò sábà ń wo social media mẹ́ bí èlò kan gbèmí jọ́ kejì pé òun ti rí fẹ́ǹsà wọn post ẹ̀ birthday gift. Fẹ́ǹsà tá a gbé lọ lánàá, wọ́n pe gẹ́ yẹn báyìí, ọmọ ní tíátà yẹn báyìí, wọ́n pè ní Aisha. Aisha kìíní kan náà máa ń pe gẹ́ yẹn. Òun ló ṣe kíní láìpẹ́ yìí nìbàdàn tán, ló ṣí ṣọ́ọ̀bù aṣọ nìbàdàn. Gẹ́ yẹn náà gbé fẹ́ǹsà tí mo sọ̀rọ̀ fún. Ṣé Aisha Lawal, fẹ́ǹsà mi wà lọ́wọ́ ẹ o, ṣé wàá pé mi ò mo ti kówè fún yín gbà yẹn, màá gbà padà. Èmi ni mo ra fẹ́ǹsà tó gbé fún àwọn kọ́ ọ. N bá rí yẹn náà ló ṣe yín gàgà báyìí ló pòsì fẹ́ǹsà mi. Mo ní ah, ẹni mi lálábùrú, àní pé èmi lálábùrú bẹ́ẹ̀ ni àtijọ́ kò sí. Ọmọ ẹ̀ tó ń ta fẹ́ǹsà tẹ́ máa ní máa lọ kó fẹ́ǹsà bí ẹni pé ẹni lọ ra ẹ̀pà àti gúgúrú wá. Fóònù yìí, fóònù tí mo mú dání, ọ̀gá mi ó gbà more than 10 lọ́wọ́ mi. Fóònù yìí olùṣe sí Ìkẹjà, mo gbà ní fóònù lọ́yẹ̀, mo fẹ́ lè sàkóòlù. Tọ́lá ìpè báyìí, olùṣe sínú wa ní kókó wa fóònù yìí mi láìkí fóònù yìí gbà yẹn. Wọ́n gbà tí mo rà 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 títí tí mo rà fún ẹ, lèmi náà bínú kẹ wá wọ́n ṣépè fẹ́mi náà ni. Wọ́n dẹ̀ ní máa ra fóònù wá, fóònù wá, fóònù, èmi náà tẹ̀ máa lọ rà. Mo fi ra fóònù yẹn lọ́dún yẹn lọ. Legacy, à ń retí ẹ lẹ́rọ̀lẹ́, wàá bá mi lákọ. We have just started. Tó wá pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ tí ì rí nǹkan kan, màá bẹ̀rẹ̀ pẹ̀lú yín gidi gan. I have the time. The only person tó lè stop me is state chairman. That's the only person can stop me. Màá expose gbogbo aburú tẹ ṣe, pé ẹ pè mí láláburú èèyàn, pé ẹ pè mí láláburú èèyàn, màá expose gbogbo aburú yín pátá. Àfi tí n bá mọ̀ tí mi dẹ̀ evidence ẹ lọ́wọ́. Mo ti ń package gbogbo evidence, gbogbo mọ́tò mi tẹ́ fọ́ ó wà lọ́wọ́ mi, gbogbo mọ́tò mi tẹ́ sun ó wà lọ́wọ́ mi, ilé epo mi tẹ́ bàjẹ́ ó wà lọ́wọ́ mi, ọmọ tẹ́ pa case ẹ̀ wà nílẹ̀, gbogbo evidence yìí màá bá yín package ẹ̀ pátá. I will not take it minor with you people. I'm ready with you. I have the capacity. Enough is enough. Tí wọn bá lè bá ẹ sọ̀rọ̀ ipe kó shut up your mouth, ìjọba tọ́gá ẹ ṣe ó rán pátápátá. N tó ní láti ṣe ni kó lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ní ṣe mo ṣàbúrú sí olú ọmọ rí mi, ṣàbúrú sí rí, aburú kan ni mo lè ní mo ṣe. Aburú tí mo dẹ̀ ṣe náà mi lè rí láyé rí aburú. Kí ni nígbà tọ́rọ ẹ dójú ẹ̀ tí mo lọ bá bàbá mi Jagaban, the president of Nigeria, tí mo lọ bá wọn l'Àbújá pé bàbá ẹ gbà mí, ó lọ ọmọ ti fẹ́ ba ayé mi jẹ́, gbogbo mọ́tò mi náà ti fọ́, wọ́n ti balẹ̀ epo mi jẹ́, bàbá ẹ ṣàánú mi. Tí mo lọ bá bàbá, tí bàbá ní síjà wà fọkàn balẹ̀, màá caution ẹ̀ sìn immediately.
Bàbá ní kí n máa lọ, kí n fọkàn mi balẹ̀, kò sí problem. Mo á kò lọ́dọ̀ bàbá. Àìsí ìdèbí airport tí mo ti máa wọ flight dé Èkó padà, wọ́n tún ti pè mí pé màmá ẹ, pé kí màmá ẹ má wá ṣọ́ọ̀bù mọ́ látọ̀lá lọ o, wọ́n máa pa o. Mo ní ìyá mi again, kí ló tún dé? Ah, mo á níbi tọ́rọ̀ olú ọmọdé yìí, ọ̀rọ̀ olú ọmọ yìí ṣe sọ fẹ́yàn mọ́. Ó ti di pé ọ̀rọ̀ mi ò ṣe é sọ fẹ́nìyàn, Ọlọ́run ni mo lè sọ fún. Wọ́n á ní màá lọ fẹjọ́ olú ọmọ sùn Ọlọ́run, bóyá mo lè sọ pé aburú kan ṣe tí mo ṣe fún mi ìdẹ́sàbú. Mo lọ fẹjọ́ ẹ̀sán Ọlọ́run. Nígbà tí mo dé Èkó padà, mo sọ fún alájà pé má lọ ṣọ́ọ̀bù mọ́, ọ́nà fẹ́ pa yín o. Mo sọ fún àwọn ọlọ́pàá mi, dúró ti alájà ń lé wọn, gbọ́dọ̀ jáde mọ́. Wọ́n wà ní complete 3 months, wọn jáde mọ́. Mo ra ticket, mo lọ bá Ọlọ́run ní Kàbà. Mo ní ìwọ Ọlọ́run, mi wá torí kankan, torí olú ọmọ ni o. Mò ń tà wá, mi ò mọ̀ bóyá ó pé méje àbí ó pé méje bọ́n. Mo sunkún sọ́lọ́run lọ́rùn. Mo ní tó bá jẹ́ Ọlọ́run wọlé wà láàyè tí ò sẹ́lómi tó ń gbaṣẹ́lẹ̀, tí ò sẹ́ni tó ń ṣíwọ́ fún, tí ò sẹ́ni tó ń alá. Mo sọ fún Ọlọ́run, mo ní olú ọmọ, ah, ó pa mí lẹ́kún. Ọlọ́run, n tó tọ́ sí bá mi ṣe fún ẹ̀ẹ̀kan ṣo láyé tí mo sọ̀rọ̀ tó lé ọ̀rọ̀ tí mo mọ̀ pé ah, ẹ̀ẹ̀kan ṣo láyé tí mo sọ̀rọ̀ ni mi ìṣàbùsí ẹni dáadáa ni máa ń kódà tí n bá jí láàárọ̀ tí mo kásùbà tán, màá tún bẹ lọ́run ọ̀gá wa, Ọlọ́run bá mi dúró tì, Ọlọ́run bá tọ́ sọ́nà, because mo tún rí wáyé pé ẹni ìkọ́ ó dẹ̀ káwọn sọ gbé ẹ̀ ló ń tì í ṣe aburú sí mi. Legacy, bóyá èmi lára burú bẹ́ẹ̀ ni àjọmọ̀. We have started. Mo lọ sí Kaaba lọ́jọ́ kan wí, mo tàwáfù, mo tàn mo ti pé ó ṣe pé méje tí mo tàwáfù ni àbí òpè méje, kò yé mi mọ́. Mo á dúró, mo á ṣe náfìlà rákà méjì, mo á sọ fọlọ́n. Lẹ́yìn tí mo sọ fọlọ́n tán, mo ṣe àtàwáfù méje, ó wá pé mo ṣe àtúnáfìlà ṣe. Ibẹ̀ ni mo ti fẹ́ jẹ́ ẹ̀sán lọ́hùn. Mi ì ṣoògùn, mi ì sì gbẹ́rẹ́ rí, mi ì ṣoògùn rí, mi ì ṣe ọkàn rí. Bí mo ṣe ṣiṣẹ́ mọ́tò láyé mi tán máa ní èèyàn bọ̀gùn, mi ì bọ̀gùn rí. Ọlọ́run nìkan ni mo ní. Ọlọ́run yẹn tó fún mi púpọ̀. Àwọn èèyàn yìí lẹ́nìí tó ń sọ̀rọ̀ fún wa, Legacy, Alhaji Akeem and co and others, tó ń sọ̀rọ̀ fún ẹ pé ẹni ibi lèmi, mò ń ní àwọn lára. Láàárín èmi àti àtọlọ́run, ìnira táwọn fún mi ò jẹ́wọ́ lè gba tirikọ́ta ẹ̀. Ṣùgbọ́n ṣá, kí ni mo ṣe? Mo gbà fọlọ́run, nítorí pé mo rí pé agbára mi ò ká, ọgbọ́n mi kọ́, Ọlọ́run nìkan náà ló dìde ìrànlọ́wọ́ sí mi. Nígbà tó Ọlọ́run náà dé orí bí ogun yẹn ṣe dìde sí mi, Governor Lagos State, gbogbo àwọn bàbá ètò, gbogbo àwọn politics leader, wọ́n fèsì ẹ̀ pé sẹ́ẹ̀ lọ́dá lọ́dá mánì padà báàmìs. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi, Ṣèyí Tinubu, gbogbo wọn dìde pé lọ́dá padà, there's nothing you can do. Wọ́n á ní kó dá mi padà tán, ó wá ní ìwà àfojú mi wọn máa bò ó sọ lẹ́yìn mi nà, oníwàá fi ojú mi wọn máa bò oníwàá gé mi tí gbòǹgbò tí gbòǹgbò, oní mi ní exist nínú union mọ́. Alhaji Muslim Akínsànyà, my name is Alhaji Azeez Abiola aka Istijaba. I'm the one of the state exco today. Ẹni tó ní kò ní exist mọ́ ní union láyé tálùkì àmọ́ máa fi dé. Presently, I'm the one of the state exco pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àtàwọn aládùúrótì. Ọmọ etí ọgbà lọ́wọ́ mi kí ló jẹ́ sẹ́nà ṣàmà. Mo fi jọ́sìn máa pàdé Ọlọ́run búra fún ẹ. Alhaji Mustapha Adékúnlé Sego gba ₦1 lọ́wọ́ mi kó tó fi mí sí state exco. Kò gba wọn kọ́bọ̀ lọ́wọ́ mi kó tó fi mí sí state exco. Àwọn kan tún ṣe, àwọn kan bàjẹ́. Bóyá àwọ̀ lẹ́gẹ́sì àtọ̀gẹ́ ẹlẹ́jọ́ ń bàjẹ́ ni o, bóyá wà ní o, àjọṣojú wa o. Èmi ò ní fẹ́ kó o gbọ́ kémi lè ráyè máa sọ̀rọ̀. Kọ́ èmi láìkì ọ̀rọ̀ gan, ọmọ ọ̀rọ̀ ní mímọ ọ̀rọ̀ sọ. Ẹ bá mi bẹ̀ gan lákọlákọ. We have just started. Òun ni ṣẹlá àná tẹ rí yẹn ló máa ń bè ní, èní ló máa ń júwe ọ̀la. Nígbà yẹn lọ́hùn, alàgbà náà ní kó wá to zóònù mi, kó wá ṣe kọmitì lọ́dọ̀ mi. Lẹ́ni èmi lọ́lọ́run ní kí n wà lọ́dọ̀ alàgbà kí n máa tó ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́. Bọ́ èmi ò fi aburú sun aburú. Iṣẹ́ tọ́ga mi rán mi ni mo lọ ṣe ń bẹ̀, mi ì ṣe nǹkan kan tó ju aburú, mi ì dẹ̀ ní ṣé tí máa fi kú láyé. Wọ́n ní zóònù márùn-ún yẹn lọ pín sí 10. Zóònù tèmi nìkan lọ pín sí 4. Mo pe alàgbà, wọ́n ní alàgbà, kí ló dé tó fi ṣe léyìí? Ó ní directive ni. Ó ní kódà òun tún help mi ni. Ó náà ní branch mi nìkan ni kò fi ṣe zone fún mi. Nígbà yẹn mo ní 27 units.
Àwọn alàgbà yọ 25 units kúrò ńbẹ̀, wọ́n fún mi ní 2 units. Èmi náà rè lé ni o. Èmi ọmọ ọjọ́ òun yẹn rè o, tẹ ní kò lè jẹ́ nǹkan kan mọ́ o. Ohun tí mo ti jẹ́ kí n tó dẹni inú ẹ̀ wá ní mi ní jẹ́ mọ́. Ṣẹ́yìn lẹ fẹ́ dá mi dúró ni? Ẹni tọ́lọ́run bá fẹ́ fi hàn lórí ilẹ̀, kò sẹ́ni tó lè panú ẹ̀. Ọlọ́run ti níwọ̀n. Ọlọ́run lọ́ba tó máa ń fi hàn. Ọlọ́run lọ́ba tó máa ń fi hàn sípò. Òun ló ń yọni nípò. Òun lálágbára lórí gbogbo nǹkan. Ẹ̀yin ò nágbára, ọ̀lẹ́ni. Níbo la wà? À ń response yẹ ọ sọ pé ẹni aburú ni mí, ọ̀bàyéjẹ́ ni mí, ìkà ni mí, jẹgúdújẹrá ni mí. Bóyá èmi ni àbẹ́yìn, ká máa bá a lọ báyìí sìn. Mi ti lo 2 hours, mo sì ní àsìkò. Ẹ fọ́ fóònù sóònù mi, ẹ fọ́ sí mẹ́rin. Lẹ́yìn tẹ́ fọ́ sí mẹ́rin tán kọ́, ẹ fún àwọn tí zone wọn wà viable ní esco 11. Ẹ fẹ́ mi ní 18 esco. Ẹni gbogbo ọ̀nà tí wọ́n bá lè gbà, wọ́n á kó gbogbo ayé assassin Lagos State, wọ́n á kó wọn sọ́dọ̀ mi. Wọ́n kí ló kan lọ? Mo tún rìn, mo yan fada láàrin wọn. Wọn àrí nǹkan kan ṣe nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi. Legacy, mi ò ní bú ẹ o, ṣùgbọ́n ṣá ọmọ ọsàn ló máa ń kó pọ́npọ́ báyà ẹ̀. Ìjọba àná tí Musiliu ṣe, kò yẹ kó yẹn máa fàlájì sínú orúkọ ẹ̀, kò deserve alájì. Mo sọ fún last time tí mo sọ̀rọ̀, mo ní ó ní ìdá àti lọ ṣe correction, kó lọ sí Kaaba, kó lọ bẹ Ọlọ́run fún àforíjì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.